Talks. Hello everyone. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so you will be notified for more upcoming videos.
Ọlọ́run ló ní kọ́mọ yẹn kó ti wà l'Amẹ́ríkà. Ká ní Nàìjíríà ló wà pẹ̀lú gbogbo ogun tẹ́ gbé tì. Ẹ wá sponsor àwọn blogger, wọ́n wá fọ̀rọ̀ ọmọ ọlọ́mọ ta yín, wọ́n wá fọ̀rọ̀ rẹ̀ sí content. Ẹ wá sọ tó jẹ́ pé ọmọ àlè ló pọ̀ jù nínú àwọn blogger yẹn náà. Ẹ sọ̀rọ̀ ara tí ọ̀rọ̀ Àkànjí táyé rẹ̀ ti dá. Ńlẹ̀ wá ń sọ tẹ́ wá ń pe Barrister, tẹ́ wá ń jẹ́ ká máa sọ pé Barrister o, oníkàtàkàtà ni o, kò máa ti ń sọ ni o. Tẹ́ ẹ jẹ́ ká máa fojú kínní máa wo Barrister kó dáa. Ẹ lè gbọ́ ohun Barrister kìkẹ́ mọ́mọ́ pé Barrister, ọmọ Barrister lọ́mọ ó jọ́ máa lè kò jẹ́ mi ò tiẹ̀ fẹ́ mọ̀. Ẹ̀yin tẹ́ ń pè yàn lọ́mọ àlè, ẹ̀yin gan ṣe mọ̀ pọ́mọ ọkọ lẹ́yìn gan. Ẹ òun ló jẹ́ kí gbogbo bàbá rí mi sá ọ̀rọ̀ yín ní gbogbo kínní ti wọ́ o, torí táwọn èèyàn gbọ́ lẹ́nu yín lórí interview yín ló jẹ́ kán fẹ́ máa fojú kojú máa wo ọmọ ara Àkànbí yẹn. Ẹ̀yin tán ti rò pé ẹ sọ dáadáa lẹ́yìn Barrister, ẹ sọ dáadáa nípa Barrister. Bàbá rí mi sá aláyìnlá àbá aláìgbò ní Barrister mọ́ kì í tó lọ́mọ ìyá òní. Ẹ̀yin rẹ̀ wá ń ba ẹ̀yìn ẹ̀gbọ́n yín jẹ́, lẹ̀ wá sọ̀tọ̀kùsọ lẹ́yìn ẹ̀gbọ́n yín torí nǹkan tẹ́ fẹ́ jẹ. Ẹ wá ń báyé, ẹ ń báyé ọmọ ẹ̀gbọ́n yín jẹ́. Àmọ́ iye tán san fún yín. Ókè, ẹ̀yin sọ pé kí ẹ̀ ń dìnnà nǹkan tí Barrister sọ. Òsì lẹ́ ń ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe òsì tẹ́ ẹ̀ mọ̀ pé òsì lẹ́ ń ṣe, ṣége ti dé sí yín lọ́rùn. Ẹ wá fẹ́ fi depression pa ọmọ lọ́mọ. Bàbá rí mi sá. Ẹ wá jẹ́ káwọn èèyàn máa wá ènìyàn sọ dókítà tó yẹ kẹ́ paná ọ̀rọ̀ kẹ́ sọ dáadáa nígbà interview kí kálukú ká lọ gbẹ́nu wọn dákẹ́. Ṣé Barrister tó sọ fún yín pé kì í sọmọ òun ni? Ó lọ́mọ òun ni, ọmọ rẹ̀ ní, ọmọ rẹ̀ ní. Ẹ gbogbo ibi tí Bàrí ti ń dóbò lòun tẹ̀lé lọ ni. Kẹ́ sọ̀rọ̀ làákàyè bí ti ẹ sọmọ Barrister, kẹ́ kí ọ̀rọ̀ Barrister lẹ́yìn, kẹ́ bo Barrister láṣìírí. Ẹ wá tú àṣírí Barrister. Ó yẹ ẹ gbọ́ nǹkan tẹ́ fẹnu ara yín sọ, ẹ gbọ́ nǹkan tí bàbá rí mi sáyà láìní làákàyè yẹn, ẹ gbọ́ nǹkan tó fẹnu sọ, ẹ gbọ́.
Àti ẹ̀tì ẹ̀tún lẹ̀ wá wa mọ́tò wọn, wọ́n ń fà lọ́tún.
Ẹ gbọ́.
Àwọn kan lálàájì kọ́ ló bí wọn, àwọn kan lálàájì ló bí wọn. Ọ̀rọ̀ yẹn wọ́n fà tó gùn gan lórí ẹ̀rọ ayélujára. Ta ló bí Alhaji Barryshowkey? Ṣáláàjì Barrister ló bí wọn, àbáláàjì kọ́? Àwọn kan ní irú ẹni tẹ́ ẹ pè lábúrò.
Ọlọ́run á fìyà jẹ gbogbo yín.
Tó ń fà ló Alhaji Barryshowkey. Àwọn kan lálàájì kọ́ ló bí wọn, àwọn kan lálàájì ló bí wọn. Ó di lọ́bọ̀lọ́bọ̀. Ọ̀rọ̀ yẹn wọ́n fà tó gùn gan lórí ẹ̀rọ ayélujára. Ta ló bí Alhaji Barryshowkey? Ṣáláàjì Barrister ló bí wọn, àbáláàjì kọ́? Àwọn kan ní irú ẹni tẹ́ ẹ pè lábúrò Aláàjì o, wọ́n ní àgbà táwọn á play Alhaji Barryshowkey.
Sẹ́rí Barryshowkey, ọmọ tèmi ní.
Wow.
Oye sẹ. Sẹ́rí first record ẹ̀ gan ẹni tí mo fún bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Tẹ́ ẹ compose fún wọn.
Tó bá rí ilé.
Amẹ́ríkà tó wà sí yóò pè lóòótọ́ ni.
Ṣé ń gbá bòsí?
Sórí ẹ̀sìn ọmọ ilé mi tí mò ń gbé lórí ìjọ gbà yẹn.
Ṣé ń gbá bòsí?
Ṣùgbọ́n gbà mo
Question tí wọ́n bí kò dáhùn ẹ o. Òun náà tó fẹ́ máa fọ́ra Barry Showkey lórí kó tó ṣàbòsí ẹ. Ọmọ German lèmi o, mi ṣe Yorùbá mọ́ o, mo ti di Irish. Ìwà ẹ̀yin Yorùbá ìṣú mi, àbòsí, ìwà àbòsí. Tẹ́ mọ̀ lọ báyìí, tẹ́ sẹ̀ mọ̀ yà báyìí, tẹ́ mọ̀ yà báyìí. Ẹ wo question tí wọ́n bí, ẹ wo ibi tí bàbá yà sí, ẹ máa gbọ́.
Kúrò bẹ́ẹ̀ tó máa padà dé. Èmi ti kó kúrò, àwọn ará ilé ìsìnkú tí mo kó lọ. Sóò ní òjò kí èmi ò ríra mọ́. Sẹ́ni ìbáyé sókè àwọn galajú ó débẹ̀.
Wow.
Ọmọ kan ń bẹ ládùúgbò wa ń bí ọmọ ọmọọṣẹ́ náà máa ń pè. Ọmọ yẹn tá a bá wà ní ẹlẹ́mu tá a bá mẹ́mu wá funfun. Ọmọ yẹn bá ti dé, ìyá rẹ̀ ó lè ṣe gọ́ọ̀mù lé lórí. Ọmọ wọn náírà bí nǹkan. Tọ́ba ti sọ kalẹ̀, àwọn ọmọ kéékèèké àdúgbò bẹ́ẹ̀ ọmọ ọmọ jẹ kò ní lé wọn. So ọmọ yẹn làbá mọ́dọ̀. Wọ́n mọ yẹn wà á mọ bí ó sì jáde tó rùn wọ́n fi máa wá gbó. Báyìí sókè ìyá ẹ̀ bá wa.
Ṣẹ́tìrí kó ti pè lọ́mọ àlè, ó ní ìsọmọ ayẹyẹ tó lẹ̀ pa ayẹyẹ ní Barrister. Barrister kì í sọmọ ayẹyẹ rárá, ọmọ ara ẹ̀ mọ́ ni.
Ẹ̀ àrèmọ́lú ti ń ta out, kò ń sọ ọmọ ayẹyẹ rárá. Ṣùgbọ́n ó máa ń bá wa nítorí káwọn máa gbé rìn ni pé ó ní gbogbo owó tẹ kò torí wà yẹn kò jù báyìí lọ. Ní gbogbo owó tẹ kúkú ná fóun, ó láwọn àgbàlagbà kan ní wọn àgbà lọ́ọ̀mù tóun bá ń lọ lé láàárọ̀. Àgbàlagbà kan gbà lọ́ọ̀rẹ́ ọ̀dà máa lọ mọ́. Owó tó wọn bá ti pa, tó bá ti di pé lẹ́yìn sùn ọ̀dẹ̀ mọ́, wá jókòó sórí stéèjì wa ń bí. Ó gbé ọ̀nà ọkọ̀ wa, ẹni tí ó gbowó lọ́wọ́ rẹ fẹ́ kú ni.
Nǹkan ó ṣe.
Ìyẹn Barry Showkey nìyẹn.
Mẹ́wàá ó ṣe ayé.
Nígbà tó kéré.
Rẹ fẹ́ kú ni.
Nǹkan ó ṣe.
Mẹ́wàá ó ṣe. Ẹ kò jù báyìí lọ. Ní gbogbo owó tẹ kúkú ná fóun, ó láwọn àgbàlagbà kan ní mẹ́wàá ó ṣe ayé sì ní wà.
Náà boys àlá.
Lọ́dẹ̀ mọ́, wá jókòó sórí stéèjì wa ń bí. Ó gbé ọ̀nà ọkọ̀ wa, ẹni tí ó gbowó lọ́wọ́ rẹ fẹ́ kú ni.
Nǹkan ó ṣe.
Mẹ́wàá ó ṣe ayé sì ní wà.
Náà boys aláàjì gbaná.
Sì ní wà. Wá wà ní mọ́tò. So àwọn nìkan máa dúró, àwọn yóò ti lọ dúró de irú Greensman yẹn. Wọ́n ti lọ dúró ní èkó lókè sẹ́yìn pé Greensman Jesus bẹ́ẹ̀. Wọ́n ti bẹ́ẹ̀ ni ọgbà kọjá, wọ́n ti gbowó lọ́ẹ̀rù. Wọ́n máa rí tí ẹ̀rí nígbà bá ti rí nígbà bá ti á. Wọ́n láre mọ́ làwọn. Dúró lọ́nà ṣògo ń bí.
Kẹ́ ẹ wọkọ̀.
Ẹ wọ ọkọ̀ géètì dàrẹ́tì ní ẹ mọ̀lẹ́ dárí mọ́ yín. Àá tún tẹ̀lé wọn dókè kí wọ́n ti wọ ọkọ̀ kọ́ mọ́ sí pé àwọn yẹn ń pọ̀ sí wọn.
Wọ́n ń tẹ̀lé wọn.
Títí títí ọjọ́ kan wá lọ play lọ ní roster wa yẹn three 24 ọmọ wa mẹ́. Aláìkí ọmọ yẹn àti wá photostat àti fún kan sọ́wọ́ pé tọ́wọ́ bí ní mísì ẹ̀ tọ́wọ́ bá mọ̀ yóò bí wá léèrè pé ọ̀nà lè fẹ́ gbà lọ ibi tá à ń lọ yẹn.
Barry Showkey náà ń pè lọ́mọ yẹn, wọ́n láìka ọmọ yẹn, ọmọ ẹ̀gbọ́n rẹ̀ ló pè lọ́mọ yẹn.
Àpàdé wa ń bẹ àwa ti bàdàn òní lè kó mọ́. A máa dúró dè wọ́n ni.
Barry Showkey ní ìfẹ́. Ká gbàgbé ibi tá à ń bọ̀. Àti nínú ọ̀rọ̀ yín ni o.
Sẹ́rí kórè ẹni tó ń béèrè question yẹn, ó ti pe bàbá padà pé ọ̀tọ̀ question tàbí ọ̀tọ̀ lánsà tẹ́ fún wa yẹn.
Ẹ gbọ́ nǹkan tí ẹni tó ń béèrè question yẹn sọ tó ẹ gbọ́.
Tàbá yìí sọ.
Ẹ gbọ́.
Wọ́n wà pàdé wa bẹ́ẹ̀, àwa ti Ìbàdàn ò ní lè kó mọ́. A máa dúró dè wọ́n ni.
Bàríṣókì, mi fẹ́ ká gbàgbé ibi tá à ń bọ̀. Àti nínú ọ̀rọ̀ yín mi ò tí ì ríbi tẹ́ ẹ ti fìdí ẹ̀ múlẹ̀. Ṣọ́mọ aláàjì ni wọ́n àbí wọn ṣọ́mọ aláàjì?
No. Ṣe nígbà tí ó dọ́dọ̀ wa yẹn, àwọn máa ń fi mọ́tò gbé pé èlò lówó tó pa wà pàdé wa bẹ́ẹ̀, àwa ti Ìbàdàn ò ní lè kó mọ́.
Wọ́n ní sọ́mọ Ẹ tún gbọ́ question yẹn lẹ́ẹ̀kan sí, bọ̀bọ́ yẹn tún refer ẹ̀ padà. Ẹ máa wà bòsí tí bàbá yìí yóò bá nìyẹn o, yóò máa yí báyìí ni, yóò bọ́ máa yí báyìí ni. Ẹ máa gbọ́.
Dúró dè wọ́n ni.
Bàríṣókì, mi fẹ́ ká gbàgbé ibi tá à ń bọ̀. Àti nínú ọ̀rọ̀ yín mi ò tí ì ríbi tẹ́ ẹ ti fìdí ẹ̀ múlẹ̀. Ṣọ́mọ aláàjì ni wọ́n àbí wọn ṣọ́mọ aláàjì?
No. Ṣe nígbà tí ó dọ́dọ̀ wa yẹn, àwọn máa ń fi mọ́tò gbé pé èlò lówó tó pa kó.
Tá à ń bọ̀. Àti nínú ọ̀rọ̀ yín mi ò tí ì ríbi tẹ́ ẹ ti fìdí ẹ̀ múlẹ̀. Ṣọ́mọ aláàjì ni wọ́n àbí wọn ṣọ́mọ aláàjì?
No. Ṣe nígbà tí ó dọ́dọ̀ wa yẹn, àwọn máa ń fi mọ́tò gbé pé èlò lówó tó pa kò tún ṣe máa wọkọ̀ wá lọrin, wọkọ̀ wá kìnìkan táìmù báyìí wá, tí a bá ti dé òkú ní dídì ayé ẹnìkan àgbẹ̀ lọ, ara sì ti ń bọ̀ àjọ ọdẹ Ìbàdàn. Ibi táwọn ọlọ́run ló ṣe fi ẹni wá mú wa ẹgbẹ́ náà gbó ni láàrin ìlú. Àyíwá ni tó ṣe á rí gbogbo wa bọ́ọ̀lì àlọ́kálà yìí, òun sọ̀rọ̀ bí ọ̀run ológo náà mọ́tò.
Kò bọ́lẹ̀.
Ọmọ kékeré ẹnìkan wá dá sí pé lọ́kálà yìí, lòun náà bá bọ́ọ̀lẹ̀. Ẹ káàbọ̀ sà, ọba àdọ̀bàlẹ̀ alájí ní pẹ̀lẹ́ o, àyìnbó pẹ̀lẹ́ o, àyìnbó ọkọ̀ ẹ̀kọ́ ló ti bọ́ọ̀lẹ̀ ni. Ó ní bẹ́ẹ̀ ni, aráàbò ni wọ́. Ó ní kíní kan àwọn ará sọ fún gbà ẹ ṣàlàyé báyìí báyìí ló ṣe jẹ́, wọ́n máa gbowó lọ́rẹ̀ láti ní ká máa gbé ìlú ní ká tó lè Ìbàdàn ní tàbá sì ti dé Ìbàdàn àjálẹ̀. Ah, ọlọ́mọ yìí, ó ní mi ìbínú ẹ o, oníṣẹ́ lẹ́yìn yòókù ọlọ́dàrán nìyí. Ó ní àwọn gbogbo oníwà lọ́dọ̀ mi, ọlọ́dọ̀ má jẹ́ kọ́ yẹn. Ọjà mọ̀.
Wọ́n wọn àmọ̀ pọ́nmọ̀ ẹ̀ wà ń bí.
Ó ní wọn mọ̀ pé ní ìwà ń bí. Ó ní tí wọ́n bá tó kọ̀ bá jáàmù téèyàn kú rẹpẹtẹ tẹ́lẹ̀ ìkú rẹ̀, ó ní wọ́n sọ pé òun fífi lé ìbọn rí ni. Ó ní mi ìbínú ẹ o, ó ní tọ́ bá wọn pọ̀ fẹ́ bá tẹ̀lé àwọn bọ́ọ̀sì mi lọ pé abẹ́ wa.
Ṣé gbọ́?
Ọmọ yẹn ní oṣù báyìí, ó ní bàbá àwọn ti kú.
Irọ́ ni bàbá yẹn, bàbá.
Bàbá yẹn ti kú, ó ní bàbá àwọn ti kú.
Irọ́ ni bàbá ní mi sáyé ń pa o.
Ó ní wẹ̀ẹ́. Màmá ẹ̀ ń kọ́? Ó ní màmá wọn wà. Bá ṣe ní ọlọ́mọ mẹ́wàá nù. Màmá ẹ̀ dẹ̀ wà. Àtòwò náà yẹn ń pa nìyẹn fi ń ta ọtí láàrin wọn ṣọ́ọ̀ṣì. Ó lè mú màmá ẹ̀ wá. Nígbà tí wọ́n bá sọ̀rọ̀ kìíní kan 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 kó báyìí báyìí lọ́mọ ìwí. Ṣùgbọ́n àti gbọ́ ọmọ tí ń wọ̀ wà tí ń tẹ̀lé àwọn ọmọ iṣẹ́ mi kí. Ìyá ẹ̀ bá ní à.
Ẹ ń gbọ́ nǹkan tí bàbá yẹn ń sọ. Ẹ wo bàbá rí àbúrò Barrister náà interview tó ń sọ kán náà dán yìí o. Ẹ wo bó ṣe ń sọ Barrister ló ní. Ẹ wo bó ṣe ń yí gbogbo story Barrister padà tó ń yí.
Ọmọ mẹ́wàá nígbà tí wọ́n bá sọ̀rọ̀ kìíní kan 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 kó báyìí báyìí lọ́mọ ìwí. Ṣùgbọ́n àti gbọ́ ọmọ tí ń wọ̀ wà ń tẹ̀lé àwọn ọmọ iṣẹ́ mi. Ìyá ẹ̀ bá alájẹ́ ẹ̀dá kan ṣàánú àwọn. Màmá ẹ̀ ń kọ́? Ó ní màmá wọn wà. Bá ṣe ní ọdún kú. Ẹ̀ màmá ẹ̀ ń kọ́? Ó ní màmá wọn wà. Bá ṣe ní ọlọ́mọ mẹ́wàá nù.
Màmá rẹ̀ wà. Àṣọwọ́ tọmọ yẹn ń pa nìyẹn fi ń ta ọtí láre mọ́ ṣọ́ọ̀ṣì.
Ṣé ń gbọ́? Owó tí Barry Showkey ń pa níbi tó ti ń ṣàgbé kiri ní kékeré ni bàbá yẹn ń sọ pé òun ni ìyá rẹ̀ ní fi ń bọ̀ ìyá rẹ̀, ìyá rẹ̀ fi ń ta ọtí. Ṣé ń gbọ́ Yorùbá? Wọ́n bá ti fẹ́ ṣe mọ̀dàrú, wọ́n mọ̀ sọ̀tàn rọ́ níbi tolúwa nílẹ̀. Àwọn gbé Barry Showkey lọ síbi eré nínú mọ́tò. Àwọn road safety wá má wọn, mọ́tò wa takú, mọ́tò wa dúró ní Barrister wa ní báwọn wá bọ́lẹ̀ nínú mọ́tò. Báwọn yẹn ṣe wá bọ́lẹ̀ nínú Bàrí wá rọ̀ ọmọ kékeré yẹn láàrin àwọn ló wá ní, "Ọmọ ta ni wọ́? Níbo ló ti wá?" Ní Aláàjì, àwọn ọmọ gbé sí mọ́tò ni wọ́n láwọn òun ó tẹ̀ láwọn lọ òde eré làwọn ṣe máa gbé sí mọ́tò. Bàrí wá ní nísìnyí báyìí tí nǹkan bá ṣe yín báyìí, tẹ lásìdẹ́ǹtì, tẹ kú báyìí, irú ọmọ kékeré yìí báyìí, òun ò mọ̀ pé ó wà láàrin yín báyìí, ẹ̀yin yìí ọmọọṣẹ́ mi lẹ́yìn, tí nǹkan bá wà lọ ṣẹlẹ̀ sí mọ́tò tí aburú ṣe tí irú ọmọ yìí, kí lẹ fẹ́ káwọn ayé ọmọ ni? Ẹ̀rù ò bá yín, ẹ̀ ń gbọ́mọ lọ́mọ látẹ̀kọ́ lọ lọ́rin. Barrister jẹ́ pátápátá o. Aláwọ̀ ará àta là ń ja fáìtì, là ń jàjà. Barrister.
Ó ní màmá wọn wà. Bá a ṣe ní ọlọ.
Àwọn àṣìṣe tẹ́yìn bí ẹbí Bàrí, ẹ̀yin àbúrò Bàrí tẹ́ ẹ̀ ṣe lọ́lọ́run ní kí wọ́n á pè ìsákèsì pé Bàrí lẹ̀ ń bà lẹ́yìn jẹ́.
Ìṣúra ó ní bàbá wọn.
Tí Bàrí bá sọ̀rọ̀ kan, ẹ mọ́ yí ọ̀rọ̀ ẹ̀ padà, ẹ̀ ń sọ Bàrí donírọ́ nìyẹn, ẹ̀ ń bẹ̀yìn Barrister jẹ́ nìyẹn, ẹ̀ ní tìjú nìyẹn. Ntẹ́ bá sọ sétí ayé lẹ́nìí tá bá fi yín yìn náà ni wọ́n fi bu yín lọ́la. Tẹ like and love, like and share. Ẹ máa bá wa tẹ love ẹ like yẹn. Wọ́n flag ni o, wọn ò fẹ́ jẹ́ kẹ́ ẹ enjoy program yìí. Wọ́n flag ni o. Wọ́n bá ti rí i pé èèyàn sòdodo báyìí, èèyàn tú àṣírí gbogbo rọ́tán ti pa wọ́n, wà máa flag. À ń tún ẹ̀yin bàbá yín ṣe ni, ẹ̀yin bàbá yín tẹ̀ ń bàjẹ́ fún ara yín, kí lẹ̀ wá flag fún?
Wẹ̀ àtọ̀rọ̀ kìíní kankan kan kó báyìí báyìí lọ́mọ yìí rí. Ṣùgbọ́n àti ń gbọ́ ọmọ tí ń wọ̀ wà tí ń tẹ àwọn ọmọọṣẹ́ mi kí. Ìyá ìbá ní à alájẹ ẹ̀dá kan ṣàánú àwọn bàbá rẹ ti kú.
Ìyẹn ìyá Barry Showkey.
Ọ̀dọ̀dà ṣé yóò máa ti bàdàn wá pílè ní àbí kọ́ máa gbé lọ́dọ̀ òun?
Ṣé ń gbọ́?
Ìyá ẹ̀ ní ìtẹ́ bá ti wí ní ìtẹ́ bá ní wọ́n máa gbé lọ́dọ̀ yín níbi ìsinmi láì. Obìnrin ẹ̀dẹ̀ tó kún lẹ́jọ́ náà báyìí. Alájẹ lọ́dà kò bú rẹ̀ sílẹ̀. Ó sì dọ́gba alájẹ nìyẹn.
Bá a ṣe dọ́ Aláàjì nu.
Alájì ló wá fún ní Rasidi Balógun ní skul. Ìwé mélòó ló ń ká àwọn àlọ́ skul? Ó ní òun wà ní primary five. Wọ́n ṣe ẹ̀sáàmù wọn fún ó gbòdo jù ní ìgò lọ.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ó ní Barry Showkey gbòdo jù dígò lọ. Ṣé yẹn náà ní ẹ ti mọ̀ wípé trend ni bàbá yìí fi ṣe interview tán ṣe fún yìí.
Ṣe ẹ̀sáàmù wọn fún ó gbòdo jù ní ìgò lọ. Àràkí ọmọ alájí.
Yín ni wọ́n flag yín ni o.
Alájí lọ́dà kò bú rẹ̀ sílẹ̀. Ó sì dọ́gba alájí nìyẹn.
Bá a ṣe dọ́mọ Aláàjì nu.
Alájí ló wá fún ní Rasidi Balógun ní skul. Ìwé mélòó ló ń ká àwọn àlọ́ skul? Ó ní òun wà ní primary five.
Wọ́n ṣe ẹ̀sáàmù wọn fún ó gbòdo jù tí ìgò lọ. Àlàkí ọmọ Àlàyé kì í gbọ́ ìwà gbà yẹn ó ṣẹ̀ṣẹ̀ díẹ̀. Ọ̀nà Àlàyé ìbò ní fi yín sí. Up I see the back to primary three. Wọ́n ti dá padà primary three nù. Ìbò ní fi yín sí ìbò ní ìsìn.
Èèbó ti pọ̀ o.
Ó ti kàwé gidi.
Màámi, mo fẹ́ yọ̀ǹda yín.
Ok.
Ẹ ti wí ọ̀pọ̀lọpọ̀ lọ́rọ̀. Ṣùgbọ́n fújì.
Ṣé ẹ gbọ́? Ẹjá wá gbóhùn Barry Showkey gan fúnra rẹ̀. Tẹ́yìn tẹ́ ń gbọ́ mi lórí ètò, kẹ́ wá dá ẹjọ́ yẹn, bóyá Bàrí ló bí, bí Bàrí kọ́ ló bí, bóyá ṣe rẹ̀, ìwà rẹ̀, bóyá ó yàtọ̀ sí ti Bàrí bàbá rẹ̀, ká wá mọ̀, kẹ́ lè mọ̀ pé àwọn èèyàn níkà gan. Wọ́n jọmọ lọ́mọ sí depression. Ẹ bá ẹ ń borúkọ Barrister jẹ́, ẹ bẹ́ẹ̀ yẹn jẹ́, ẹ ń jẹ́ ká máa fojú ọmọ àlè máa wọ ọmọ ọlọ́mọ. Ọmọ àmọ̀pọ̀ ọmọ ọkọ lòun kò dá wọn lóhùn o. Iṣẹ́ tí Bàrí gbélé lọ́wọ́, ó ń jíṣẹ́ yẹn, ó ń lọ ṣò.
Awuyewuye inú mi.
Ẹja gbọ́.
Onípòkíà tìlú Pòkíà.